Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Madam, ẹ bá mi súnmọ́ microphone yẹn dáadáa ká lè gbọ́ ohun tẹ́ ẹ fẹ́ sọ. Ohùn yín nìkan la nílò lórí ètò yìí. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Ẹ má dárúkọ yín o.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ àṣàlábàárò yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àtìgbà tí mo ti dé ayé, mo ti lé lọ́mọ 40 years. Àtìgbà tí mo ti dé ayé ni mo ti máa ń sick. Àìsàn dórí àìsàn ni. Tí kan bá lọ, another wọn máa wọlé. Èyí tó sì wà ńlẹ̀ ń sìn ni pé nǹkan kan wà nínú mi tó wú síbẹ̀ tó dẹ̀ le. Wọ́n ní nǹkan abẹ̀mí ló wà ńbẹ̀. A dẹ̀ ti káàkiri, àti lọ sí hospital, àti ṣe rúkìá ṣe rúkìá, kò yàtọ̀.
Ó wú sínú yín, ó dẹ̀ le.
Ó wú sínú mi, ó dẹ̀ le.
Wọ́n wá sọ fún yín pé n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ abẹ̀mí ni o.
Wọ́n sọ Bẹ́ẹ̀ ni. Wọ́n ní nǹkan tó wà ńbẹ̀ pé nǹkan abẹ̀mí ni.
Kábíyèsí Ọlọ́run.
Èmi àtàntí mi la jọ lọ gbélé ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy wa, obìnrin ni wọ́n. Láti ibẹ̀ náà mo ti máa ń sick, wọ́n máa gbé mi lọ tọ́jú lọ́dọ̀ daddy mi, wọ́n á tún dá mi padà bẹ́ẹ̀. But lẹ́yìn ọ̀rẹ̀yìn, àǹtí mi náà bẹ̀rẹ̀ sí ní sick, wọ́n ti jáde láyé ní 2016. So àtìgbà yẹn lèmi náà ti wà lórí ìtọ̀dọ̀ mi tó sọ wípé wọ́n ti fà wá kalẹ̀ nínú ẹgbẹ́ kan ni. A dẹ̀ ti ṣègbìyànjú ṣègbìyànjú. Kíní yìí náà ló débi wípé tí mo bá fọkọ, ọkọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo mú lọ hàn daddy mi. Débi wípé wọ́n máa sọ pé àwọn ò lè ṣe, pé ẹrù àgbà ni.
Àwọn ọkọ yẹn ló máa sọ bẹ́ẹ̀?
Wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́ mi mọ́, pé ẹrù àgbà ni. Àwọn mẹ́ta ò tiẹ̀ fẹ́ mi rárá. Ọkọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti bímọ kọ̀ọ̀kan fún, méjì jáde láyé, ó kù méjì. Ẹni tí mo kọ́kọ́ bímọ fún ló padà wá sọ fún mi wípé ọkọ tó bá fẹ́ mi pé ó kàn ń waste time rẹ̀ ni, pé gbogbo owó tó bá ń rí ó máa máa fi wà àìsàn ni, wípé tí ò bá dẹ̀ múra ó máa ran òun náà. Gbogbo wọn máa ń sọ pé kí n máa lọ, ẹlòmíà ní tí mi bá lọ lẹ́rọ̀ pé máa lọ lélẹ̀. Òun ló gbé mi wá sí orí ètò. Tá bá dẹ̀ débò mi, wọ́n máa sọ wípé ọmọ ológo ni mí. Èmi ò rí ògo kankan. Àwọn ẹni ẹlẹ́ni ló ń bọ́ mi. Ọmọ méjì náà tí mo bí, ẹni ẹlẹ́ni ló ń bọ́ mi náà máa ń ṣàánú mi lórí wọn. Mi ò tí ì rógo mi lò.
Ta ni wọ́n sọ pé ó lò yín tó fi yín dájọ́?
Ọ̀dọ̀ màmá tèmi àti àǹtí mi gbé náà sọ pé màmá yẹn ti fà wá méjèèjì kalẹ̀.
Nínú ẹgbẹ́ wọn?
Nínú ẹgbẹ́.
Báwo ni màmá yìí ṣe jẹ́ sí bàbá yín àbí sí màmá yín tẹ́ ẹ fi gbọ́dọ̀ wọn?
Màmá tẹ́ a lọ gbé bẹ̀ yẹn, ó jẹ́ àbúrò ìyá bàbá mi ló jẹ́.
Àbúrò ìyá bàbá yín?
Àbúrò ìyá bàbá mi ló jẹ́, obìnrin làwọn. Òun ló gbé mi wá sórí ètò pé kọ́ gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jọ kán ṣàánú mi, kí n rí ìtúsílẹ̀, kí n dẹ̀ rógo mi lò, kí n má kú ní
Ẹ tẹ́ ní ọdún mélòó báyìí?
Mo ti wà ní 40, tó bá di June ni màá pé 41 years.
Ẹ̀tẹ̀ láti kékeré lẹ ti máa ń sáré?
Àti kékeré ni mo ti máa ń sáré. Wọ́n ti gbé mi lọ Ìlọrin rí, wọ́n ti gbé mi wá Ìbàdàn yìí náà dáadáa. Kíní tó wà lára mi.
Nǹkan kan wá wà lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. Nǹkan abẹ̀mí ni.
Nǹkan tó wà Wọ́n ní nǹkan abẹ̀mí ni. Ní 2016 yẹn tí dẹ́yìn àǹtí mi jáde láyé, nǹkan yẹn náà ó sì disturb mi lẹ́yìn. Ìgbà yẹn náà wọ́n sọ fún wa pé nǹkan abẹ̀mí ni. A káàkiri káàkiri, Ọlọ́run sáà rọ̀ ọ́ díẹ̀ kó tún tó bẹ̀rẹ̀ padà. Kó tún tó bẹ̀rẹ̀ padà. Láti bí 3 years mo tún ti wà lẹ́nu ẹ̀ báyìí. Ó lé síbi ikùn mi. Ó lé bí òkúta. Tó bá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ báyìí, ó máa gbéra, ó máa wá sọ́nà ọ̀fun mi. From there tó bá tún ti lọlẹ̀ padà báyìí, ó máa rẹ̀ mí wá, màá dé faint.
Èyí tẹ́ ẹ lè fojú kàn nínú tí ń ṣe yín?
Èyí tí mo rí nìyẹn.
Bọ̀ àwọn ogun èyí tẹ́ ẹ rí ń lógun ọkọ méjì ti kú, àbí?
Ọkọ tí mo ti mú lọlé seven ló jẹ́.
Ọkọ tẹ́ ẹ ti mú lọlé jẹ́ méje?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sá dànù.
Àwọn mẹ́ta sá dànù. Àwọn míì tí n bá ti lóyún, ìgbà tí n bá ti lóyún tán ló máa di pé màá ní wọ́n máa máa ṣe bákan bákan. Ìgbà tí wọ́n bá, bóyá wọ́n lọ ibì kan, mọ̀ èmi lè ní ìyá òun sọ pé kinní kan, èmi lè láǹtí òun sọ pé kinní kan. Ibẹ̀ náà máa gbà lọ. Màá tún dá dúró títí tí àmì máa ń kọ́kọ́ rò pé àwọn ènìyàn ni ò serious kí n tó realize pé kí ẹni tí mo kọ́kọ́ bímọ fún láàárọ̀, ọmọ yẹn ti wà ní 17 years since. Òun ló, ọkùnrin yẹn ló sọ fún mi pé ẹni tó bá fẹ́ mi, òun waste time rẹ̀ ni. Pé ẹrù àgbà kan ni.
Ah, Ìjẹ̀bú.
Yes, sir.
Ó yá. Madam.
Sir.
Ẹ tẹ̀lé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.